Ọ̀gá.
Kí ló ṣẹlẹ̀?
Òkú tẹ̀sìn ẹsẹ̀ ti yọ o.
Ó kú wèrè ẹ̀ wo ló sin ẹsẹ̀ wèrè wo ló yọ síta? Irú problem wo nìyẹn? Kí ló fà á?
Ẹ farabalẹ̀, gbogbo kọ́kọ́ láriwo. Ah, bẹ́ẹ̀ wọn bá yín sọ ní ẹ̀dá máa ṣàgídí. Ẹ mọ̀ pé mo dẹ̀ ń sọ fún yín lánàá.
Agídí wèrè ẹ̀ wo ló ṣe?
Ọ̀gá, Ẹ mọ̀ pé mo wọ́n ní lánàá lórí ọ̀rọ̀
Kẹ́mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Are you talking to me? What nonsense?
Now, ṣe máa listen sí mi?
Ìgbà wo ló bọ́ sí level tó wà yìí sí?
Sir, ṣe ẹ máa listen sí mi?
Kí ló ń listen sí? If you want to talk to me, you sober, you bow down.
Okay, now, ọmọ tẹ arrest lánàá, DPO ti rí inú cell. Wọ́n dẹ̀ rí pé kò ní statement. Mo dẹ̀ sọ fún wọn pé ilé arrest ẹ̀, because mo sọ fún yín lánàá pé Tyler lọmọ yẹn, tẹ̀ ń ṣagídí, tẹ̀ ń ranjú, tẹ̀ ń ranjú náà lélẹ̀, tẹ̀ arrest ẹ̀ ní pé ó lo iPhone 16 Pro Max. Now, ọ̀gá ti rí, ẹ wá lọ explain.
Èmi ni mo arrest ẹ àbí wọ́n lọ arrest ẹ? Ìwọ ni mo order ẹ pé lọ arrest èèyàn.
Ẹ order mi kí n lọ arrest. Ṣé mi wà ní lọ arrest? Mo arrest ẹ̀ náà, so ẹ̀yin náà wá lọ explain pé ẹ̀yin lẹ ní kí n order kí n lọ arrest.
Ṣé ìwọ lè defend me before DPO pé ìwọ ló arrest ẹ? That must you come for me?
Ọ̀gá, Mi ò lè defend yín o, because mo wọ́n ní yín tó pé kẹ́ máa arrest ẹ ló ń lo 16 Pro Max, pé ṣé mo mọ iye tó ń tà, pé ẹ máa lock ẹ up. Now ẹ ti lock ẹ up, kọ́lọ́ máa jẹ́ kó lock àwa náà up.
Irú èèyàn pálapàla wo lọmọ yìí ná? Ta ló gbà ẹ́ síṣẹ́? How do you come across police in this country?
No problem, sir. Ẹ jẹ́ ká lọ bá DPO, kẹ́ wá lọ explain fún wọn pé ẹ lọ.
Rubbish! Níbo ni DPO wà?
Ọ wà lẹ́nu ọ̀nà cell ń bẹ̀.
Ọmọ lẹ́nu ọ̀nà cell. Look bó ṣe ń sọ̀rọ̀ bí ọmọ ta láti jà tí ọmọ. Nonsense. Rubbish.
Ṣèbí yẹn tẹ́ bá ti dé,